Mo kí gbogbo lé o.
Àwa náà kí
First and foremost, ẹ jẹ́ kí n kí Mr. Richard. Ẹ kí mo kí ẹ o, ṣé ó wà ókè? Mo mọ̀ fi Ondo, ọmọ Ondo town wé ọmọ Ondo town yé.
Ẹ máa kíra yín náà, ká máa gbọ́rọ̀ lórí fóònù. Ó yẹ sọ̀rọ̀ lórí fóònù. Ẹ máa kíra yín, ọmọ Ondo town, ọmọ ìdúmọ̀ kí.
Ṣé o gbọ́ mi bẹ́ẹ̀ kí?
Ṣé ẹ lè nígbàgbọ́ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí pé Fúlàní ni? No, as in, ẹni tó ń sọ Oǹdó lẹ́nu yìí, ṣé lè ní ìgbàgbọ́ wípé ọmọ Fúlàní ni? Ó Shock yín bóyá shock ló yẹ shock mi náà.
Ó bá tán.
Ẹ jẹ́ ká farabalẹ̀. Kí ni àwọn èèyàn plant sínú Àmọ̀tẹ́kùn? Ẹni tó sọ̀rọ̀ yìí náà, tẹ bá gbọ́ kọ́ǹkì Oǹdó lẹ́nu ẹ̀ tó ń sọ pé kí Sunday Igboho kó lọ join Àmọ̀tẹ́kùn ní, kó lọ join Àmọ̀tẹ́kùn ní, kò lè ṣe dá ìrù ẹkùn kalẹ̀. At the end of the day, ẹ padà mọ̀ pé Fúlàní ni.
Ó bá tán.
Kí tó wo ṣó yìí tán, àṣírí máa tú sí yín lọ́wọ́.
Ó bá tán.
Ṣé wọ́n ti plant nǹkan sínú Àmọ̀tẹ́kùn yẹn ni? Gbogbo àwọn tó ń bọ̀dà tí wọ́n yìí Sunday Igboho, wọ́n tí wọ́n sọ pé kó lọ join, even àáfà tí mo play ní ọ̀wọ́ náà, òun náà ni kó lọ join Àmọ̀tẹ́kùn. Why Àmọ̀tẹ́kùn? Ẹ wò, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Tí bá ṣe wá ń wo show yẹn, bá wa ṣí ẹ, ẹ fi opinion yín sí comment section. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, words of encouragement ló ní ìlọ́dọ̀ mi àti yín pẹ̀lú ìwúre. Ẹ bá mi wúre fàdísà. Ìkòkò la fi ṣe é gbọ́dọ̀ fọ́ o, ìwògbé la fi ṣe é gbọ́dọ̀ fọ́ o, olórí ẹgbẹ́ àwa é gbọ́dọ̀ kú láéláé. Àdìsá, ìwògbé la fi ṣe é gbọ́dọ̀ fọ́ o. Ẹ farabalẹ̀ kẹ́ wò ó. Fúlàní ló sọ Òǹdó lẹ́nu tí wàá ti bá wa.
Yóò à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè lórí fóònù.
Dàda gbé wá o.
Àmì, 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 àṣẹ ẹ̀gí. May buy jiyàn o, made in by anybody argue. So nǹkan tí mo fẹ́ sọ ẹ, ẹ̀yin lẹ misunderstand mi mà. Àwọn kìíní yóò ti ṣẹlẹ̀ ní several places. Mo ṣiṣẹ́ pẹ̀lú DSS fún 15 years kí n tó fi Nàìjíríà lẹ̀. Mo ti bá wọn jagun Boko Haram, mo ti bá wọn jagun bandits. Ó ní nǹkan tó mímí náà fi Nàìjíríà lẹ̀. Bọ́ ẹ mọ̀ ipá wa Yorùbá bẹ́ẹ̀ ṣe sọ náà bí ọ̀tá wa la jẹ́, à ń bá wa sòtọ́ ọ̀rọ̀. Mo rí i pé mo mọ Sunday Igboho dáadáa o, máa lọ ilé ẹ̀ lóṣogbo. So many occasions àtijọ́ pàdé. Mo mọ̀ dáadáa, kò ń ṣe pé bí mi ò mọ̀. Ìgbà tó sílẹ̀ ń bàdàn, mo wà ń bẹ̀. Ìgbà míì tó ń bá tán boys ẹ̀ bá ṣe nǹkan kan, tó ń bá kó wọn wá sọ́fíìsì wa lóṣogbo, àwa yìí náà ló máa pè mí àti Ìyápọ̀, àwa yìí náà ló máa pè, àwa la mọ̀ bá ṣe máa padà ogun ẹ̀
Ẹ bá wa sọ̀rọ̀ lórí nǹkan tá à ń ṣe, lórí tá à ń ṣe.
So nǹkan tẹ́mi wá sọ ṣẹ́rí ẹ̀,
Káwọ́là tó pé ọmọ
Àmọ̀tẹ́kùn ti wà nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ of recent lọ́wọ́. Wọ́n kọ́ wọn, wọ́n ká àwọn Fúlàní tó fẹ́ perpetrate atrocity. Ó wà everywhere. Wọ́n ti ró gbogbo ọ̀wọ̀ ìgbà tó ti pa àwọn èèyàn ní church ní bí i 3 years ago. Wọ́n ti ró gbogbo iṣẹ́, wọ́n ti ró gbogbo ilẹ̀. Bọ́n Fúlàní ṣe ń wọlé báyìí, wọn Àmọ̀tẹ́kùn mú wọn. Mi ò ní Àmọ̀tẹ́kùn, mi ò ní kọ́ má dá anything tó máa fẹ́ dálẹ̀ lẹ̀ bọ́, a mọ̀ pé wàhálà máa wà because kò sí anybody tó máa fẹ́ ṣọ̀gá, everybody á fẹ́ ṣọ̀gá ara ẹ̀. Nǹkan tó máa ń fa problem àwọn Yorùbá nìyẹn. Mi ò ní kó má dá.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Mi ò ní kó má dá.
Ẹ má bínú sá, ẹ má bínú sá. Fẹ́ jáde ìtàn pẹ́sọ̀ pé má bínú sá. Ìgbà tẹ náà Àmọ̀tẹ́kùn wà, mo gbọ́rọ̀ ní o, ẹ náà Àmọ̀tẹ́kùn wà lẹ̀. Ìgbà tí gọ́ọ̀gàn Sẹ́ríkí tó ń pààyàn, ìbá Àmọ̀tẹ́kùn náà ti wà gbà yẹn. Ẹ má bínú, ẹ dá mi lóhùn o. Ìgbà tí
Now, ẹ jẹ́ kí wá já yín. Gọ́ọ̀mẹ̀ntì Ondo State, wọ́n try fún Àmọ̀tẹ́kùn. Ṣé other government, ṣé other governor ṣé wọ́n try fún Àmọ̀tẹ́kùn ní ilẹ̀ Yorùbá?
Ẹ dúró, mo bí lè ọ̀rọ̀ mi nà ó.
Ṣé Àmọ̀tẹ́kùn ti Mo mọ̀ pé ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ṣe bí mo sọ̀rọ̀, tí n bá sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀. Àwọn problem ta ní ni àwọn governors wa ní problem ta ní. They have to be proactive. They are not proactive at all. Nítorí ẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ṣe ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tá à ń fa
Ẹ̀ ń gba owó security vote, ẹ̀ ń gba gbogbo ẹ̀.
Ẹ ní sùn, ọ̀rọ̀ tá à ń fa ẹ̀, ọ̀rọ̀ tá à ń fa ẹ̀ nípa pé Sunday, ẹ bá wa gbọ́, ẹ tó bá gbọ́ bá Mr. Richard máa kí n drop yẹn, kí n ṣàlejò lórí fóònù, lórí show ìjà rẹ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ.
Yeah.
Ta ló ń bá mi? Ṣé Mr. Túndé ló ń sọ̀rọ̀ àbí ẹ̀ka ìdọ́pẹ̀ tó máa Mr.
Ọ̀ Mr. Túndé ló sọ̀rọ̀.
Túndé kẹ̀hẹ́.
So mo yẹn sọ lọ, mi ò ní kọ́ má dájẹ́ kan, but for my own opinion, I would have wanted Sunday Igboho.
Mr. Túndé, Ẹni sùúrù sà, mi fẹ́ kẹ́ máa beat about the bush, around the bush. Ṣẹ́rí Sunday Igboho dá ìlú ẹkùn sílẹ̀, ẹni ó máa jẹ́ kí security kò ṣe nílẹ̀ Yorùbá. Ṣé mo wípé when there is no competition, ìlú lè máa move forward. Dangote nìkan ló ń ta Dangote cement, Dangote rice, Dangote this, Dangote that. That is why Dangote can tell us pé báyìí ló fẹ́ ta cement o, because there is no competition in the market. Any market tí competition bá wà, oníkàlùkù máa fẹ́ ṣe tiẹ̀ ní best. Remember, Sunday Igboho Ìrù Ẹkùn is a private security network, not government security network. Sunday Igboho can decide today wípé àwọn retired soldiers, retired police, Sunday Igboho can decide today wípé àwọn tí wọ́n ti mọ̀ nípa nǹkan ogun, ṣé ogun ló ń fẹ́ gbà sí company òun. What Sunday Igboho just did is just establishing a company. I don't know if our people are seeing this. Sunday Igboho just ẹni sùúrù, establish a company like glasses ojú mi yìí sùn. Èèyàn kan ló ṣe é. Let's use television as an example. Àwọn kan ṣe kí ni America television, please, America television. Àwọn
LG, Samsung, LG, Samsung.
So for you to say Sunday Igboho should go with Amotekun, it's like you are telling people that LG work with Samsung. Why? Why is it?
Yeah, LG works with Samsung. LG and Samsung are more like the same company. Tó bá jẹ́ ẹlẹ́fẹ́ fi judge.
LG àti Ẹni sùn.
Nǹkan tèmi. Yeah, LG, Samsung are the same product.
Okay, ìyẹn kọ́ mo fẹ́, èmi ń wá company méjì tó jẹ́ different companies ni. Kò táwọn yẹn kọ́ ni mo kà. Let's say, okay, pé MTN àti Glo. I could remember gbàtí mi ọkọ lọ ẹni sùn gbàtí mi ọkọ lọ.
Speaking from the security point of view, if they are going to be carrying arms,
Àmọ̀tẹ́kùn is government security. Sunday Igboho Ìrù Ẹkùn is private security. How can they work together?
Now when you talk about private security, are they going to be carrying arms or not?
Excuse me, brother. Ẹni
Ṣé mo lè comment?
Ẹ má bínú.
Wọ́n lọ ṣe security lẹ́yìn àwọn èèyàn, àwọn actress yẹn, are they not carrying guns? Are they not?
No. No.
What do you mean by no? What do you mean by no?
What do you mean by no?
Ọlọ́pàá tó bá pọ̀ náà, ọlọ́pàá tó máa gbébọn, private security.
Tunde, are you sure you are from Ondo Town?
Mi ì lérò bẹ́ẹ̀, bóyá my brother, ẹ jẹ́ nǹkan kíní kan fún yín.
Ibo ti wá náà
Ẹ jọ̀ọ́.
Mi ọmọ Ondo Town, mi bá mi ní sí fún bí fàgùn.
Níbo ní I'm not sure you are from Ondo Town.
Mi ọmọ Ondo Town mi.
Just because you were born in Ondo Town does not mean you are
My surname is Akinrinola.
You are not Ọmọ Ondo ò lè máa sọ̀rọ̀ báyìí.
My surname is Akinrinola.
Ẹni sùúrù, brother mi, ẹ jẹ́ nǹkan kíní kan fún yín. Ìgbà tó gbé àwọn èèyàn nílẹ̀ Yorùbá, ìgbà tó gbé àwọn èèyàn nílẹ̀ Yorùbá, níbo ni àwọn Àmọ̀tẹ́kùn wà since then? Látìgbà tó ti gbé àwọn ọmọ lọ láti bí, àbí àtìgbà tó ti ń pààyàn nílẹ̀ Yorùbá, àwọn Àmọ̀tẹ́kùn níbo náà wà?
My mummy, ẹ̀ lè ṣàlàyé fún ọkọ yé wọn ìgbà lára ní ọ̀tẹ̀ ní wọ́n. Owó tó ń sọ pé
Níbo ni àwọn Àmọ̀tẹ́kùn wà?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mr. Tunde, look at this people.
Ma.
Ọ̀gá o, wàhálà ti wà ní Yorùbá land o, àmọ́ bí tá à ń lọ báyìí o.
Ẹ rí ìbọn lọ́wọ́ wọn. Ẹ rí ọta àbọ̀n ló fi cross ọrùn yẹn, ò ṣe rí dáadáa.
Yeah.
These are the private security in the northern part of Nigeria. They are called CJTF.
Civilian JTF, I know about them. Nǹkan tí mo sọ nìyẹn. Àwa a máa ń tẹ̀lé wọn lọ profession. Sójà máa ń tẹ̀lé wọn lọ profession because government legalize wọn.
You see, àwọn eléyìí lè gbébọn, ṣùgbọ́n Sunday Igboho ni ò lè gbébọn.
Gọ́ọ̀mẹ̀ntì ti legalize Sunday Igboho náà, ìlú ẹ̀kọ́.
Tunde Lucas, can you give us your information?
Brother.
Eléyìí lè gbé ìka ní ìka.
Ẹ wọ ẹjẹ́ tí bọ̀dá ẹ̀ máa.
Ṣọmọ Oǹdó.
Ẹ lè bá wọn sọ́kọ́ gbọ́.
Sọ wípé ẹni sùúrù kẹ́kọ̀ọ́ sọ pé òun mọ sí òun mọ àwọn JTF yẹn, Civilian Joint Task Force, ó lóun mọ̀ wọ́n.
Yorùbá Wuyì, mo ti lọ sórí péèjì ẹ̀. Ó ń jó sí orin Fúlàní kan báyìí. Ọmọ kì í ṣe Yorùbá o, ẹ má bínú jàre.
Ẹ bá wa gbé page jáde, ìyá wa Níkì. Ẹ kíní yẹn, ẹ download ẹ lórí page, ẹ send ẹ sí mi.
Ok.
Ẹ lọ ṣẹ́ ní sùkúrú.
Ṣé rí my mommy, my mommy, ṣé rí nǹkan tẹ́mi sọ fún tó yé yín ni pé ṣé rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ń bá a sọ yẹn kò lè gbọ́.
We are
Gbogbo tẹ́yìn sọ yẹn kan ẹ kàn ṣe kan.
Ẹni Tí a bá ṣe bẹ́ẹ̀ ni ànímọ̀kùnmọ́ Fúlàní ni.
Ó wá orúkọ ẹ̀, kí lórúkọ ẹ̀?
Ẹ̀rù bá wọn Gbogbo tó ní kálukú wọn ti ń gbowó, wọ́n sì máa padà sọ.
Mo ń wá
Ibi tó ní kálukú wọn ti ń gbowó, ibi tó ní kálukú wọn ti ń gbowó, wọ́n sì máa padà sọ.
Ọmọ Yorùbá kankan lè
Wọ́n sì máa padà sọ. Ibi tó ti ń rí owó, èmi wọn tó ti ń gbowó, ibi kidnapping náà ti ń gbowó. Ẹ̀rù bá wọn, ẹ̀rù bá gbogbo wọn, ẹ̀rù bá wọn. Ibi tẹ́lẹ̀ ẹ̀rù ti ń ba gbogbo wọn, ẹ̀rù ti ń bá wọn.
Àmọ̀tẹ́kùn tó tiẹ̀ ń sọ, ṣé ojú Àmọ̀tẹ́kùn kan náà ti ń gba gbogbo ilẹ̀ Yorùbá tó ti ń darò about 30 towns ló ti wà tó pé kò séèyàn kankan mọ́ bẹ́ẹ̀, gbogbo wọn ti sá lọ.
Wọ́n ti mọ̀ pé Àmọ̀tẹ́kùn ti gbà bọ̀dé, ọmọ kan tó ń ṣe.
Àmọ̀tẹ́kùn wà. Ọmọ báwọn ní kó Fúlàní wọn bá Àmọ̀tẹ́kùn.
Ìmọ̀ kan wà lórí fóònù ẹ̀jọ̀ mi, ó ti pè wíwà láì bàbá ìlú ó ti fẹ́ da ṣó mi rú.
Ẹ ló máa ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Àgbẹ̀tò mà.
Ẹ ṣeun.
Ṣé ẹ rí gbogbo àwọn oníkàtàkàtà yìí? Mo mọ Sunday Igboho, mo mọ àwọn ọmọ rẹ̀, ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa náà ní mọ́ ní làwọn ọmọ ní ọmọ káwọn ọmọ ẹ̀ wá lóṣogbo. Ṣé ẹ rí gbogbo àwọn eléyìí? Ó ti fi hàn dájúdájú pé ọlọ́tẹ̀ ní gbogbo àwọn eléyìí.
Wọ́n ní Fúlàní ni, wọ́n ti lọ sí page, wọ́n ní Fúlàní ni.
Irọ́ lásán ló ń pa.
Wọ́n ní Fúlàní, wọ́n ti lọ sí page fún mi, wọ́n ní Fúlàní ni.
Ṣé ẹ gbọ́ mi mà?
À ń gbọ́ yín.
Ṣé ẹ rí gbogbo wọn? Tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n ń tako bàbá àti Sunday Igboho, ọlọ́ọ̀bá gbọ́, ṣé ẹ rí ọlọ́tẹ̀ ni wọ́n o. Pípọ̀ nínú wọn gẹ́gẹ́ àwọn gẹ́gẹ́ gẹ́gẹ́ yẹn wà nínú 100% gbogbo ìbá gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá. Ọlọ́ọ̀bá gbọ́, pípọ̀ nínú wọn ni ọmọ tí wọ́n lọ́wọ́ ń bẹ̀. Ẹ dákun, kí ló wá kan pé èèyàn dá ètò ààbò sílẹ̀? Kí ló wá kan ọ̀tẹ̀ níbẹ̀? Ẹ dákun, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó kọ̀ tẹ̀ bẹ́ẹ̀ nínú pé èèyàn dé ètò ààbò sílẹ̀? Bẹ́ẹ̀ náà là ń ró lórí búkú kan tí ó ń ṣòfò tọmọtọmọ. Ọ̀ ń sọ wípé Sunday Igboho kọ́ lọ tọ́ba mọ̀ pé òun fẹ́ dá insecurity security sílẹ̀, kó lọ darapọ̀ máwọn Àmọ̀tẹ́kùn.
This is what ṣẹ́ni kíní gbogbo wọn sọ. I am not sure that Amotekun has not been compromised. For them, every one of them saying, "Go and join Amotekun, go and join Amotekun." Wọ́n ti place.
Yorùbá wuyì, ẹ ti gbàgbé lè tó ṣẹlẹ̀ níbi ọ̀nà Ìbàdàn níbi tó ti pa àwọn ọmọ ìyá méjì kan. Ẹ ti gbàgbé ni pé Fúlàní ló wọnú ìlú. Ẹ ti gbàgbé. So wọ́n mọ nǹkan tó ń sọ by saying pé kó lọ join Àmọ̀tẹ́kùn. Wọ́n mọ̀ pé àwọn ti kó àwọn Fúlàní wọ bẹ́ẹ̀.
Wọ́n ti plan àwọn Fúlàní sínú Àmọ̀tẹ́kùn.
Nínú Àmọ̀tẹ́kùn.
Ẹ̀kẹ́ bàbá yìí.
Torí wípé wọ́n mọ̀ wípé Àmọ̀tẹ́kùn ti gbàbọ̀dè. Ẹ dẹ́kun, Àmọ̀tẹ́kùn, látìgbà tí wọ́n ti dá Àmọ̀tẹ́kùn lẹ̀ nílẹ̀ Yorùbá, kí ni ìwúlò támọ̀tẹ́kùn wúlò fún wa gan? Táwọn Àmọ̀tẹ́kùn tó ṣẹlẹ̀ lódòjọ́ sí, táwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n yìnbọn fáwọn Àmọ̀tẹ́kùn, tí wọ́n sá Àmọ̀tẹ́kùn ládàá, táwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ò lè síwọ́ padà fún, tí wọ́n yìnbọn sókè. Sáwọn yẹn ní ká gbójúlé nílẹ̀ Yorùbá. Tẹ̀bí kan ní Fúlàní fọ́ ní pàpà lẹ́nu níjọ́sí, kí ni nǹkan tí wọ́n ṣe lé lérí? Ṣé ẹ wò màmá mi, sẹ́ẹ̀rì ó ti ẹ̀kọ́ ti fojú mímu hàn wípé àwọn tí ń ṣe àkóbá fún wa nílẹ̀ Yorùbá gẹ́gẹ́gẹ́gẹ́ làwọn tí ń ṣe alátakò wa yìí lérí ìlú ẹ̀kọ́ yìí. Ọlọ́ọ̀bá gbọ́, ṣùgbọ́n àwa tá a dójú lówó, àwa làwọn ò ní gbà fún wọn. Kò sí nǹkan kan tí wọ́n dẹ̀wò tí wọ́n bá lọ kú kí wọ́n lọ kú. Ṣe irú wèrè tí mo sọ̀rọ̀ fún ilẹ̀ kan yẹn, ṣe kí n sọ pé kí bàbá ṣe Sunday Igboho lọ jẹ́ Àmọ̀tẹ́kùn? Ìjẹ́ ní sí èsì àwọn èèyàn ló pèsè orí prógàmù yín táàmù gbàgbé báyìí tó ní yàwó
Wàhálà dé.
Túndé òní lórí péèjì ẹ̀.
Wàhálà rèé o. Jàngóróngójà.
Ó ní o.
Jàngóróngójà.
Túndé ní o. Ẹ̀yin ọmọ Yorùbá òpònú tẹ̀ ń tẹ̀lé tó ń sọ.
Jàngóróngójà. Jàngóróngójà.
Ẹ̀rí ẹ̀rí ẹ̀rí.
Ẹ̀yin ọba gbọ́ tó ń sọ èdè Oǹdó, wọ́n á rò pé Yorùbá ní
Ṣé ẹ̀kọ́ tó ti sọ fún yín Yorùbá wuyì? Ṣé kó ti gbẹ́ tó ti sọ fún yín?
Wọ́n ti kọ́ èdè wa lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ bí sọ ọdún yẹn, èmi gan mi ìmọ̀ mi ìmọ̀ kì í ṣọmọ ọdún gidi o.
Ẹ̀gín ẹ̀gín o. Wíwídàkà gbọ́n wọn fọ mi ṣọmọ Oǹdó, ọmọ Oǹdó lè máa sọ̀rọ̀ báyìí.
Mo gbọ́
Èèyàn kan ló
Àwọn ológo kúkú dédé.
Gbọ́ gbà fọ̀ bẹ́ẹ̀, ó yà mí o.
Àwọn ológo kúkú dédé.
Ó tún
Ó yà mí gidigidi gan o, wàláì.
Ó tún sọ agboolé ibi tó ti wá, ibi tó mọ̀ ní Oǹdó ńgbà tó lọ ń roko lóńdó, ibi tó mọ̀ nìyẹn.
Yorùbá wuyì, mo ti ń pariwo tipẹ́tipẹ́.
Mr. Nicky o, sórí fàgùn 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 ń dákọ̀ èsì agbo ní fàgùn. Fàgùn is a new area, èsì agbo nílẹ̀.
Mr. Richard, ṣe mọ̀ pé Oǹdó tí mò ń sọ ṣe pé kò clear because Èkó lèmi gbé dàgbà. But ọmọ Oǹdó ni àwọn òbí mi, ṣùgbọ́n ẹ pé èdè ẹ dùn ju ẹnu ti tèmi lọ.
For sure.
Ẹ̀wọ̀n Oǹdó ẹ̀ bó ṣe tíìkì.
For sure.
Ẹ̀yin ọmọ Yorùbá
Tó ti dẹran lọ, tó ti dẹran lọ, ojú wọn ti wá là. Wọ́n sọ wọ́n á wá kaṣọ sọ́rùn, wọn á máa pretend bí ipò ọmọ Yorùbá làwọn.
Ẹ jẹ́ kí bàbá wa yìí délẹ̀. Ìyá mi, ẹ bá délẹ̀, ẹ bá wa ránà plan ìṣẹ́jú kan káwọn èlé bá a dá sí. Túndé. Ah, Túndé ò bẹ̀rù Ọlọ́run.
Kankan tẹ́mi ọ̀sọ̀ ju gbogbo nǹkan tẹ́mi sọ yìí lọ ni wípé.
Èwo ni Túndé Túndé tí Yorùbá wuyì ń pariwo yìí?
Olúwa ọba gbọ́ wọn kí n sọ ọmọ Yorùbá. Gbogbo àwọn káwọn àtẹ̀ ń sọ yẹn o, gbogbo wọn wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá yẹn ń dà wọ́n láàmú. Yàtọ̀ nínú ẹ̀sìn Mùsùlùmí yẹn.
Wàhálà àti dá.
Wọn pípọ̀ nínú wọn wọn sojú lọ́wọ́ ọmọ ọkọ Yorùbá. Iná ìdí nìyẹn tí wọ́n fi fẹ́ jẹ́ káwọn Yorùbá. Ká kúrò nínú Nàìjíríà yẹn, ní tí wọ́n fi fẹ́ kí Nàìjíríà pín nìyẹn. Torí tí Nàìjíríà bá pín tán, àṣírí gbogbo wọn máa tú pátápátá.
Ah, ó ga o. Ó ga o. Haúsá tó ń sòǹdò báyìí.
Ẹ ṣe bàbá mi, ẹ ṣe, God bless you.
Ọmọ Haúsá tó ń sòǹdò lẹ́nu.
Ọmọ Yorùbá, ètò tó lọ.
Báwo la fẹ́ identify ẹ̀?
Mo lè ṣe sóyìnbó 4 hours. Ẹ má bínú torí Ọlọ́run.
Yorùbá wuyì bínú o.
Fọlọ́run bá bẹ̀ yẹn ní sùúrù.
Ìyá bínú tán o.
This guy name is Tunde, as he call himself. Ó dẹ̀ wá sórí péèjì Yorùbá Wuyì. Ó ń takò lórí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó ní kí Sunday Ìgbòho lọ join Àmọ̀tẹ́kùn.
Èrò wọn pọ̀ bẹ́ẹ̀ o.
Ó ní kó lọ join Àmọ̀tẹ́kùn. Kò lè dá, ó fẹ́ dalẹ̀ Yorùbá rú ni, insecurity kìíní kan. Ó dẹ̀ tún bá wa argue. Wọ́n lọ́mọ obonú lọ́mọ Oǹdó. Ó tún dárúkọ lé bàbá ẹ̀ agboolé bàbá ẹ̀ lóńdó. Ó dẹ̀ ń sọ Oǹdó tó tìkì. At the end of
Ó fẹ́ jẹ́ kán sòǹdò lẹ́nu.
To my surprise, ọmọ Fúlàní ni. Thank God we have his video here. Orí ètò Yorùbá Wuyì, gbogbo ẹ̀ tẹ́ tí olólùfẹ́ Yorùbá Wuyì pátápátá, gbogbo ẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá pátápátá, àtẹ̀mí àti yín, àní pasán, àní rasán, àní pòfo, àní ròfo.
Àmín.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè. Elédùmarè alálẹ̀ Yorùbá á wo bí ọ̀rọ̀ ọmọ tẹ́ni tó pè ní Túndé yìí bó ṣe dùn mí.
Àṣẹ o, àṣẹ mọ̀.
Á gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn àjogún.
Àṣẹ o.
Àṣẹ o, àṣẹ mọ̀.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Detect them by their name. We cannot detect them by speaking our dialect. Ẹ wo bí Oǹdó ẹ̀ ṣe thick.
Sẹ́wọ̀n àtọ̀kátọ̀ ti wà ní wa ni.
Láìdé Tútù, ẹjọ́ mi ẹbí ẹ ṣe lè bá wa gbé bàbá mi rí wọn ni wọ́n ti ń Ládé, Lade Tútù, mi rí yín ni bá ti gbé yín wá sókè látàárọ̀.
Kẹrin mà, ibi tí rẹ̀ ti já wọn ṣé ibi tí wọ́n pé Fágùn ló ń ti wá yẹn, ṣe rí Fágùn, ó dàbí new site ni ẹ ọ̀dí tẹ̀tẹ̀ pé àwọn olówó kan máa ń ralẹ̀ sí.
Ẹ ò Fágùn níbi eré àwọn bí a ó dàbí Lẹ́kì Èkó.
Bàbá wa, ẹyẹ talẹ̀ fáwọn Fúlàní, ogun ti dé. Bàbá wa, ẹ bá gbó sókè. Ogun dé, ogun ètò ní ogun dé, à ń gbọ́ yín sà.
Ṣèbí èèyàn fẹ́fẹ́ kúfẹ́.
Àwọn wo?
Àbẹ́yìn ẹ̀yin náà ni ẹ̀bẹ́ wa náà là ń fẹ́fẹ́ kúfẹ́, aláfa Haúsá fẹ́ gára kúfẹ́ fẹ́ gbogbo à ń kó bọ̀ wálé náà. Àwọn èèyàn wọ́n sì wá dáa, wọ́n sì wá dáa, wọ́n sì wá dáa. Àbí?
Báwo bí wọ́n ṣe máa ń sọ nìyẹn.
Za a rina ìyàwó àti mọ̀ wàláhì wàláhì za a rina.
Wallahi za a rina zanin mahaukaciya. Abẹ́ gbọ́, wallahi mun san za a rina zanin mahaukaciya.
Ẹ bá wa sọ Yorùbá o, because ara ń kan wá báyìí.
Tẹ́lẹ̀ wa. Naam.
Ẹ bá wa sọ Yorùbá.
Ọ̀dà ẹ gbówó mi, gbogbo àwọn tí wọ́n ti pẹ́ ńlẹ̀ wa pé àwọn eléyìí tí wọ́n ti pẹ́ àtijọ́ ń bá bọ̀ ti pẹ́, kìnnì kan kìnnì kan kìnnì, àwọn tí wọ́n fún wọn lọ́wọ́ nù, àwọn tí wọ́n fún gbà tí wọ́n mọ̀ pé àwọn ti di ojúbọ Àmọ̀tẹ́kùn, ti tẹsẹ̀ bọ́, ti ti gbogbo ara bọ́, ó rí i pé yes, kò fẹ́ lójútùú débì kan mọ́ lára fi tàn án pé bóòlù àwọn tó fẹ́ corrupt eléyìí náà tó délẹ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n ti wà pẹ̀lú wa ti pẹ́ tá a sọ pé àwọn sì wá dáa, àwọn sì wá àbí àbọ̀ náà bá lọ lé mẹ́sẹ̀ mọ́ sọdún ó nu nísìn gbogbo wọn ti ń ṣẹlẹ̀ nu ara ti ń ṣẹlẹ̀ tí ń ṣe wá nu nígbà táwọn ọmọ Ìgbò gbà fún wọn. Ṣé ǹjẹ́ rí pé wọ́n rí bí ọpẹ́ ìtìlẹ̀ Ìgbò? Àwa yìí náà, àwa náà láfẹ́ Haúsá wálé, àfẹ́ Ìgbò wálé, àmọ́ lọ gbogbo ẹ̀mẹ́sìn káàkiri. Alájà Akéwùgbàgòdì ti sọ̀rọ̀ o. No fact, Akéwùgbàgòdì ti sọ̀rọ̀, wọ́n ti yànnà náà gbogbo ẹ̀ tí ń jẹ́ Islam bá rẹ̀ ti yànnà náà. Tó bó làwọn kẹ́ táwọn bá lọ́wọ́ àwọn ọmọ àwọn rí. Obìnrin sọ̀rọ̀ tako kíní ọ̀pọ̀ náà, àfa kan tako bàbá wọn. Ó sọ̀rọ̀ lọ bàbá yẹn sọ Islam tá a bá lẹ̀ bá kọ́ nílé bó lè ẹ̀sìn adé lọ́sàn-án kò ń kẹsàn án ṣe jẹ̀sìn máa lọ lórí kíni.
Wàhálà ti dé.
Wọ́n gbà ní ẹ̀sìn Islam gbà láyè àwọn àtúnṣẹ̀ṣẹ̀ gbogbo àpátápátá àkúrò ṣẹlẹ̀. Ẹ wá kó àwọn kan tí wọ́n ti wá, wọ́n wá jọ kọ.
Fúlàní ẹ tẹ́ ń dárúkọ náà, Fúlàní ni náà, ṣùgbọ́n àwọn ní kíní kan làwọn náà ti rìn wá. So Fúlàní náà àwọn náà ṣe ẹ dàpọ̀ ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí, ṣe ti gbọ́ nǹkan tí Káwọ́là sọ?
Ta ni Fúlàní?
Akéwùgbà Gold.
Hello?
Ṣé ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí?
Hello?
Ẹ̀tọ́ bá ṣe join ètò yẹn lọ wo Káwọ́là náà ní Fúlàní lòun, ó ní Senegal làwọn ti wá. Wàhálà ti wà lẹ́ Yorùbá.
Yorùbá wí, ṣẹlẹ̀ fún mi 2 minutes kí n sọ̀rọ̀, ẹ jọ.
Èèyàn kan wà lórí fóònù tó sáré tẹ́ni ẹ sọ àwọn ẹ bá wa gbó sókè.
Orí fóònù nìkan lẹ̀ ń gbé Yorùbá, kí ló
Ẹ má bínú, TikTok máa padà, èyí máa ṣe lọ extra one hour.
Ẹ jẹ́ kí n mú tẹ̀lé. Kò yí àwọn èèyàn wa ní bíbá yìí, province police wà, state police wà, even university ní police tí wọ́n láyé ọ̀tọ̀ ń bí báyìí. So kò yí àwọn èèyàn wa, ẹ jẹ́ ká enlighten wọn. I need more private security ní ilẹ̀ Yorùbá. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. If àwọn ọba wa nídìí kí wọ́n gba kí wọ́n request fáwọn security ká máa sanwó fún wọn. Ebi wọ́n sanwó fáwọn ọba, federal government wọ́n sanwó fún wọn. Káwọn náà gba private security sọ́dọ̀ wọn. Bí ìrù ẹ̀kọ́ ń sìn, táwọn ọba bá nídìí ẹ̀, táwọn oríṣiríṣi politician kan bá nídìí ẹ̀, kí wọ́n gbà á. A nídìí private security nílẹ̀ Yorùbá dáadáa. Kò yí àwọn èèyàn wa ni, kò yí wọn rárá. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣe gan fún.
Wọ́n lákẹ́ gba góòdù kan sọ wípé Máàlì ni bàbá òun ti rìn wá. Ogun dé.
Yorùbá wuyì, ẹjọ ṣe rí bàbá wa Ládé Tutù, ṣe rí wọn lórí kinní? Mi ò rí wọn ni, mo dẹ̀ ti fẹ́ gbé wọn sókè látàrọ.
TikTok àti wá sọ́dọ̀ yìí o.
Ẹjọ lórí TikTok yẹn ni omi ò rí wọn, so wọ́n dẹ̀ ti ń.
Èmi ti rí wọn, mo ti.
Ẹ ti accept wọn, ok.
Orí péjì ti kúnná.
Ẹ jẹ́ kéèyàn, ẹjọ ta ló lè jọ fún bàbá wa nígbà díẹ̀?
Kẹ́kẹ́ mi sọ ti máa sọ kí n drop.
Ok ma.
Ẹ kó ètò Yorùbá Wuyì.
Màámi ẹ̀ ní ṣòfò.
Ọ̀rọ̀ tèmi ò fi bẹ́ẹ̀
Ṣé Fúlàní?
Ṣe rí alálẹ̀ ló ń tú àṣírí gbogbo wọn báyìí.
Ẹ ní dààmú.
Wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí táṣírí wọn ni o. Láṣẹ Elédùmarè, àṣírí gbogbo wọn máa tú o. Ọlá inú òtútù tá a wà, ọlá pé kì í ṣe pọ́nmù wà pẹ̀lú ọjọ́ orí wa pẹ̀lú irun funfun ta fi wá jókòó sílùú òyìnbó pẹ̀lẹ́kún lójoojúmọ́, Elédùmarè àtúbọ̀ máa táṣírí wọn. Torí ojoojúmọ́ la fi ń sunkún, lọ́ fi ń gbomi lójú wa. Ṣé wá rẹ́bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀yìn, ẹ jọ̀ọ́, olóyè Sunday Igboho kó jọ torí Ọlọ́run, gbogbo àwọn tó bá fẹ́ kó sírò ẹkùn kó fi Ṣàngó búra o, kó fògùn búra o.
Kódà wọn
Ẹ jọ̀ọ́, kó má gba lábọ̀dé wọlé o.
Torí pé àmọ́ Yorùbá mọ́, àmọ́ àwọn ọ̀tọ̀run rí wà mọ́ báyìí o. Ẹ wo orú ìtò wọlé tó ń sògidì, tó ń sògidì.
Ó sọ Oǹdó, kọ́ǹkì Oǹdó.
Ẹ jọ̀ọ́, wọ́n pọ̀, wọ́n sì pọ̀ nílẹ̀ Yorùbá o. Ṣé ẹni gbogbo ẹni tó bá fẹ́ wọ ìrú ẹkùn yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn, wọ́n gbọ́dọ̀ fi ṣògùn, wọ́n gbọ́dọ̀ fògùn búra. Gbogbo ẹni tó bá ti ṣe yánmayàmá, Ògùn ló máa ṣe yánmayàmá. Ó máa balẹ̀ àtọ̀nà wọn jẹ́ ni. Tèmi ò ju yẹn lọ o. Ẹ jọ̀ọ́, omijé ọdún funfun ni mo fi ń sọ̀rọ̀ báyìí. Bó dẹ̀ ṣe máa rí fún wọn nìyẹn. Gbogbo wọn, àṣírí wọn máa tú pẹ̀lú, torí ìlú yìí ti sú àwa.
Èdùmàrè á ti máa pọ̀ jù ẹ̀rọ ní wọ́n bá ti ń bàbọ̀ yìí, á máa pọ̀ jù.
Èmi ò mọ bí tí wọ́n dárò ẹkùn lẹ̀ tó fi fẹ́ àfẹ́tì Àmọ̀tẹ́kùn o.
Kò yé mi náà.
Tẹ́mi bá délé ní tètè bá lówó láti dá security lẹ̀, kò sí tó bad. Bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní state police wà, metro police wà, àwọn train station police wà. Kí gbogbo tí wàhálà bá ṣẹlẹ̀, tó bá fẹ́ lé ẹ̀pá lu yìí, gbogbo wọn máa jáde ni, wọ́n máa pe backup ni. Gbogbo wọn máa lé ẹ̀pá, wọ́n máa lé ẹ̀wọ́n ní ìwò ni.
Àbí kò dọ̀ ọ̀fẹ́.
Wọ́n máa lé ẹ̀pá ni.
Di ọ̀fẹ́, di ọ̀fẹ́ ló lè fi.
Kò síbi tó lè wọ̀. Bí kíní helicopter ṣe ń lé ẹ, bó ṣe ń wá ẹ káàkiri, bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá wọn máa pe backup ní, gbogbo wọn máa tẹ̀léra wọn. Olórí burúkú ni wọ́n ní nílẹ̀ Yorùbá ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé téèyàn kan wá dá security lẹ́tẹ̀ wá fẹ́ sọ́dọ̀gùn? Ṣàngó ló máa pa gbogbo wọn. Ògùn náà pa wọn dànù.
Àṣẹ Èdùmàrè, àṣẹ wá,
Àṣẹ, bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ wá, àṣẹ wá.
Ògùn ló máa pa wọn lágbára Ọlọ́run.
Ẹ̀rí pọ́ mọ àlè náà fún àṣẹ.
Ìtẹ́ wí àwọn ọ̀gọ́ mọ gbogbo ìtẹ́ wí àwọn tó láyé. Ìtẹ́ wí àwọn tó láyé.
Ogun dé. Ó dẹ̀ wọlé ní Túndé lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn ní comment section látẹ̀ẹ̀kan. Àwọn ní
Ẹ jẹ́ bá gbé bàbá wa wá.
Ó dẹ̀ sọ Òǹdó lẹ́nu. Ẹ yọ fọ́, ẹ̀yìn náà fọ́, ọmọ ìkíní kan ìfọ̀ yìí báyìí.
Ẹ wo, èmi náà yà mí lẹ́nu o, Sister Níkẹ́ ló já o.
Ẹ lómi wọlé o.
Iná ọmọ
Ẹ bàbá Ládé tuntun yẹn.
Túbà pẹ́pẹ́ wọlé. Ìfọ̀ ìfọ̀, ọ̀gẹ̀dẹ̀ ìfọ̀, àbọ̀ fọ́ fọ́ fọ́, ó dẹ̀ fọ́ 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 fọ́. Àjẹ Fúlàní ló ń sòǹdó fún wọn. Iye mo kàn ti ṣe wá aláǹkan. Wàhálà ọ̀rọ̀ tí mo fi rẹ́rìn ọ̀rọ̀ tó.
Yorùbá wò, ṣé ẹ lè fún mi 2 minutes ma?
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kalẹ́ o.
Ẹ wo TikTok, ẹ máa yọjú ẹ.
Ẹ jẹ́ fún mi 2 minutes, mo fẹ́ ṣàìsàn kan kí tó gbàgbé. Mr. Aládé, ẹjọ́ ẹ bá wa mute. Ṣe rí Yorùbá Wuyì, màámi, mo ti pẹ́ tí mo ti ń follow yín ti pẹ́ àtàwọn other people. Èmi mọ̀ pé àwọn ọmọ ọkọ Yorùbá, when they talk, you will know that these people are Yorùbá people. Ṣe rí láti ìgbà tí mo ti wà lórí platform àtàwọn other platform tí mo ti lọ lórí TikTok, mo rí pé there are many people tó ń sọ Yorùbá, tó dẹ̀ jórúkọ Yorùbá, but they are not Yorùbá people. They are not Yorùbá people. Ẹ mọ bí tí mo ti ń get wọn mà tí máa gbà mí, máa kàn béèrè àwọn question kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mute ẹ, máa kàn béèrè àwọn just little question kan, wọ́n máa twist mi, wọ́n máa twist mi. Ah, mi kéde tí mo ṣe. Okay, so at the end of the day, mo wá farabalẹ̀. Ó ní post kan tí mo ṣe post, mo send link yẹn sí, mo mọ̀ pé ẹ busy lẹ́nìí. Ó wà lórí page mi. Nǹkan tí mò ń sọ gangan gan lélẹ̀, Yorùbá Wuyì. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ bá wà lórí TikTok, ẹ lọ sórí page mi, my latest post tí mo gbé ọkọ tìyàwó tó ń wọ agbádá àti gèlè kínní ni mo fi ṣe. Ẹ lọ ka nǹkan tí mo kọ síbẹ̀. Ṣé mo kọ́ mu àlè tó bá wa sọ̀rọ̀ tán sí ẹ bóyá sòǹdó? Èmi gan tó ẹ pé ọmọ Oǹdó ni bàbá àtìyá mi, èdè Oǹdó yẹn ò dùn lẹ́nu mi tó géètì rí ó sàn wíwo lọ orúkọ mi ní ṣé mo
Èmi gan tí mo jẹ ìgbélé gan mi ìjà sí èmi tí mo gbélé tí mo
Ẹ̀gí mi máa mọ àwọn ológun búkú máa ẹ ọlọ́mọ àjálù àwọn ọmọ àlè dédé.
Wàhálà wà o.
Àwọn sábò yìí, àwọn ọmọ sábò ìwọ̀n rẹ̀.
Àwọn Yorùbá wí báwo lè ṣe fẹ́ mọ̀ pé kì í ṣọmọ Oǹdó?
Kó lọ jẹ́ Àmọ̀tẹ́kùn. Àṣé wọ́n ti àwọn Fúlàní ti kóra wọn sínú Àmọ̀tẹ́kùn.
Àwọn ológun búkú dédé. Èmi kan tí mo jẹ́ mọ̀ọ́dọ́ gan mi, èdè Oǹdó mi gan kò dùn tó. So ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Nǹkan post tí mo post, ẹ jẹ́ everybody ẹ lọ kà á. Nǹkan tí mo sọ lórí post mi nìyẹn lórí page mi. Ẹ ṣé gan mà, mo ṣì máa sọ̀rọ̀ later.
Àwọn ẹ mọ̀ báwọn Fúlàní ti pọ̀
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, máa wá sọ̀rọ̀ lẹ́yìn ẹni yẹn. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, máa wá sọ̀rọ̀ lẹ́yìn ẹni yẹn. Ẹ fún mi 10 minutes. Ṣẹ gbọ́ mà?
Okay.
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, máa wá sọ̀rọ̀ lẹ́yìn ẹni yẹn tẹ́ni ẹ bá sọ̀rọ̀ tán.
Ẹ okay, Yorùbá Wuyì, ẹ kí ni, ta ni next person?
Ẹ kú ètò. Ẹ kú ètò.
Yorùbá Wuyì, apá yìí ti jábọ́.
Ìfọ̀ ìfọ̀.
Ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn ni ò ní support Olóyè Sunday Igboho. Ṣẹ́rí ti Akéwùgbà Gold àbí àwọn kan, ìyẹn ò jọ mí lójú. Hamsat Oríyọmí Hamzat tí ń bọ̀ wá jẹ́wọ́ fún yín bóun ò kì í ṣọmọ Yorùbá.
Kékeré lélẹ́yìí tẹ̀ sí rí yẹn, àwọn yẹn orí torí Yomi Hamzat yẹn gan ló máa jọ yín lójú jù nígbà tó ń fúnra ẹ̀ bá tún máa fẹnu ara ẹ̀ sọ pé òun sọmọ Yorùbá. Ṣẹ́rí Tí
Wọ́n ti fún mi ní gift.
Wàhálà wà.
Ìyà tó ń jẹ wá lọ́wọ́ yìí ni pé tí ìyà kékeré bá gbé ní sọ́lẹ̀ àti ìyà ńlá bá gbé ní sọ́lẹ̀, kékèké á máa gorí ẹni. Ṣe rí àwọn politician wa, àwọn aṣáájú Yorùbá gan-an, àwọn ló jẹ́ kí ojú wa rí gbogbo ìrìkúrì tó ń rí yìí, torí wọ́n ṣe bí ẹni pé Yorùbá gangan gan náà jọba lé lórí ibi tó ti ń jọba àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ṣe bẹ́ẹ̀, torí tó bá ṣe bẹ́ẹ̀ ni pé Yorùbá gangan gan náà jọba lé lórí, Yorùbá gangan ní orúkọ ọba wọn yẹn, wọ́n máa protect ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ máa protect àwọn ọmọ Yorùbá bọ́. Gbogbo wọn, kò sẹ́ni tó fẹ́ dá sí gbogbo ọ̀rọ̀ yẹn inú wọn. Wọ́n ń wò òun ló jẹ́ kí ọmọ olórí burúkú tí Ṣàngó máa pa bàbá ẹ̀ tó ń sọ pé kí olóyè Sunday Igboho lọ́jọ́ yìí Àmọ̀tẹ́kùn yìí rí ìdí nìyẹn. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi, wọ́n pọ̀ bẹ́ẹ̀ àti nínú ẹ̀sìn náà àti gbogbo wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní other side. But nǹkan tẹ́mi mọ̀ ni pé bí wọ́n ariwo ló máa pọ̀, ẹlẹ́dẹ̀ ó máa dé Ọ̀yọ́. Wọ́n sì ń bọ̀, ariwo ló máa pọ̀, ẹlẹ́dẹ̀ ló máa dọ́yọ̀. Kò dẹ̀ sí bó ṣe máa ṣe, kò sí ká máa rí irú nǹkan bẹ́ẹ̀. Ṣẹ́rí Oǹdó tí ẹni yẹn ń sọ yẹn, Oǹdó fake ló ń sọ. Ṣẹ́rí tó bá dó.
Ẹ wo, èmi ò máa mọ ìyàtọ̀ o.
Ó ìyàtọ̀ wà.
Gidi ló ń sọ lẹ́nu sà.
Ìyàtọ̀ wà. Ó ní nǹkan tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ń jà, àfìbá máa ń kọjá lójú títì tí wọ́n jẹ́ ká kọjá bọ̀tọ̀ ní nǹkan tó máa béèrè ní ọwọ́ ẹ̀, tí ò bá ti lè sọ, wọ́n bá ti mọ̀ pé ọmọ Mọdákẹ́kẹ́ ni, ọmọ Ifẹ̀ ni.
Àwọn lè sọ pé kí ni mí ní ògì o, kí ni mí ní ògì, wọ́n lè bẹ̀rẹ̀ àwọn deep, àwọn ancient kìíní yẹn.
Bẹ́ẹ̀ sálì ó máa dé stage nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn fẹ́ gbà yẹn, wọ́n máa sọ, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, tí ò bá dẹ̀ lè sọ ó sì yẹ kó sọ. Wọ́n ti mọ̀ pé kì í ṣọmọ Yorùbá, kò dìgbà tó bá ṣe DNA test fún yẹn. Gbogbo wọn àti ọba wọn tó wà àti ẹ̀ẹ́mí àwọn o tó wà ní Ìwó o àti eléyìí tí ó wà ní Ìlọrin o àti gbogbo.
Yorùbá Wuyì, ẹ̀jọ̀ ó dẹ̀ kọ́ sọ voice yín lò bí àtọ̀dọ̀ Yorùbá Wuyì ni voice yín lò, Yorùbá Wuyì.
Gbogbo àwọn oníbẹ̀lẹ́nu yẹn, gbogbo wọn pátá, gbogbo wọn sì máa jẹ́wọ́ ibi tán ti wá. Bọ́sọ̀ ojú ọkọ̀ àdúgbò ẹ̀sìn, ojú Yorùbá ti ń là, ojú wọn ti ń là dáadáa, ojú wọn máa là lọ. Bọ̀tẹ̀mí wọ̀n pé kẹ́rìbọ̀dì lọ múra lẹ̀, kò sígbà tí ò tí ì ní di ogun, kò sígbà tí ò tí ì ní dìjà, kọ́ máa múra sílẹ̀ dáadáa. Ìyẹn kankan ní kókó. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sà.
Ẹ ti fẹ́ last call lórí fóònù. Ẹ bá wa já ẹni tó ń play kí ni kó má fún wa ní copyright. Ní kì ẹ má máa sọ pé mute wọn tó bá ti kọ́ tó ń play.
Èmi ta ló ń play nǹkan?
Drop onítọ̀, wọ́n play kìíní àwọn lè fún wa ní copyright. Ẹ drop onítọ̀ tó bá gbà ká ẹ block.
Mr. Adedeji, ẹ ṣé gan, mo máa bí láti bring ẹ
Ẹni sùn àkàfi sí ẹ kìíní. À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Ẹ káàsán.
Ẹ kúrò dé àsìkò yìí mà.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò.
Nǹkan tó ń sọ ní wọ́n ní kí Sunday Igboho bá ní kí Sunday
Mo ti padà o.
Kí ló wà kú fẹ́? Tẹ́rí pé kà làwa Yorùbá yìí, àwa Yorùbá yìí ní baba ńlá ìkà.
Yorùbá kọ́ ni àwọn tí wọ́n ń sọ ìyàwó ẹ lọ́wọ́ sóyún láti bẹ̀rẹ̀. Ẹnìkan ẹ̀ṣẹ̀ kan wa léegun ẹ̀yìn tó ń sìn ni tó ń fi Òǹdó bá wa sọ̀rọ̀ ìfọ̀ ìfọ̀ ìgànnà ìfọ̀ ìfọ̀ ìfọ̀. Àwọn ọmọ Òǹdó tó wà bí gan wọ́n fọ́ because wọ́n ní Òǹdó tiẹ̀ tíìkì correct Òǹdó ni èèyàn kan ló wá sọ fún wa pé.
Ṣé kò ń ṣe Yorùbá, Òǹdó ò ṣe Yorùbá.
Fúlàní ni.
Ìyá ní he.